Spiritual aspect of my life. Nígbà tí ogun dé, ìgbà tó ogun dé nígbà yẹn. So Mùsùlùmí ni mí, àmọ́ ìrìn àjò gbé mi one way or the other débi tí mo ní àwọn pásítọ̀ tí mò ń lọ sí church wọn, lọ ṣe prayer, ṣe deliverance. So ní gbogbo àwọn àkókò yẹn, mo ya ẹyin. Lápètán, orúkọ mi Muhammadu Lukman Adisa Olú Olówó Gẹmọ Arijan, Mr Portable Actor. A bí mi ní ìlú Kéńtà Òkè Ìjìgbò lábẹ́òkúta. Ẹ̀gbámọlíṣàbí ọmọ orò lọ́tà. Olúgbọ́njọ bí ọmọ asẹ́ tí mú mi kíkan kíkan, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé. Ẹ̀gbá ọmọ yúnmù yúnmù lóró dún, orò dún yúnmù, orò dún yúnmù, àtòrí dún nọmúnọmù nígbàlẹ̀. Tó mo lọ primary school, mo lọ secondary school. Láti ìgbà tá a ti jáde, tá a ti kúrò secondary school, mo lọ kọ́ṣẹ́ mọ́tò spare parts. Láti ìgbà yẹn mi ò tí ì kàwé sí o. Mo sì ní lẹ́mìí pé mo máa kàwé sí ni o. Tíátà ni mò ń kà o. So bí yẹn ṣe jẹ́ lápá bí mo ṣe kọ́ ẹ̀kọ́ nìyẹn.
Ẹ ṣeun gan. Ó ti wá tó bí ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà yìí sà?
Ah, tá a bá ka ẹrú inú ẹrú á bàjẹ́. Ó ti ṣe díẹ̀ torí kékeré ni mo wà tí mo ti rápálá wọnú iṣẹ́ tíátà. Mo sì wà ní teenager ni mo ti wọ iṣẹ́ eré tíátà. So láti ìgbà teenager yẹn, tí èèyàn bá wá ti wá larí mọ́ 50, orí pọ́nà ti jìn. So ká má máa ka nọ́mbà yẹn, ìbànújẹ́ ni nọ́mbà.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun gan. Ǹjẹ́ ẹ lè bá wa sọ bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yìí gangan?
Bí mo ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò iṣẹ́ tíátà, bóyá kí n sọ pé environment ó jẹ́ kí n tètè rí tíátà, ó jẹ́ kó tètè wù mí. Òun ni pé mo láǹfààní àti wà níbi tí àwọn onítíátà máa tí wọ́n ń lò sí, tí wọ́n fi ń ṣe rehearsal, bí àwọn àgbààgbà eléré nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ sìn o. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ìgbà tó Ọlọ́run fẹ́ kẹ́ mi, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún mi, Alhaji Ẹ̀bùn Olóyèdé Ọláìyá Igwe, tó jẹ́ ẹ̀gbọ́n mi nínú agboolé wa, wọ́n máa ń ṣe rehearsal wọn. Mo máa ń wò wọ́n láti ìgbà tí wọ́n ti máa ń ṣe àwọn comedy Bàbá Kóńgò, Parí Olódó, nǹkan kan. Ìgbà tí wá di pé a bẹ̀rẹ̀ sí rí wọn lórí tẹlifíṣàn, ó wá wù mí, àmọ́ mo kéré. So ìgbà tó di pé mo kàn tiẹ̀ yọrí díẹ̀ pé mo dọmọ tó lè dá nìkan sọ pé mo fẹ́ wọ taxi láti ibì kan síbì kan, mo dọmọ tán lè rán láti ibì kan síbì kan. Mo kàn bẹ̀rẹ̀ sí làkàkà láti lọ bá wọn pé èmi náà fẹ́ máa ṣe ni. Títí tí mo fi rí opportunity àti lọ bá wọn pé bọ́dá, èmi náà fẹ́ máa ṣiṣẹ́ yìí. Inú mi dẹ̀ dùn, wọn lé mi sẹ́yìn níjọ́ yẹn. Wọn lé mi sẹ́yìn. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà wọ́n ṣá, wọ́n embrace mi, wọ́n dẹ̀ ní okay kí n máa ṣe. So wẹ́rẹ́ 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 bí mo ṣe ń tẹ̀lé wọn nìyẹn. Mo tún tọ́ lọ opportunity yẹn, tún tẹ̀lé onítíátà míì, máa lọ ṣeré lórí stage, ṣeré fáwọn ọmọ school, nǹkan kan. Ìgbà tó yá, around 1996, èmi náà wá dá tèmi lẹ̀. Mo dá theatre group tèmi náà lẹ̀. Mo náà wá bẹ̀rẹ̀ sí ṣeré fáwọn ọmọ school káàkiri. Mo bẹ̀rẹ̀ sí ṣeré fáwọn ọmọ school káàkiri. Ìgbà tí màá fi bẹ̀rẹ̀ rí ẹ díẹ̀, èmi àti Ṣẹ́gun Ògúngbè ti pàdé àti bẹ̀rẹ̀ sí jọ ṣe mọ̀. So bí ìrìn àjò yẹn ṣe ń bọ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, bá ṣe ń bá bọ̀ nìyẹn.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Bàbá, mo ní àwọn àtẹ̀jíṣẹ́ kan tí mo ní torí ó ti ṣe díẹ̀ tí mo ti ń gbìyànjú láti rí kọ́lọ́run tó fún mi ṣe ní ọjọ́ ti tòní. Ṣùgbọ́n màá fẹ́ béèrè àwọn ìbéèrè kan.
Màá dẹ̀ fẹ́ kẹ́ bá wa yànnàná ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò gbàgbọ́ pé nǹkan yẹn, pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ ni. Ìyí alákọ̀ọ́kọ́ ń bẹ̀, nítorí àkókò, torí ẹnu iṣẹ́ lẹ wà, òun ni màá ṣe fẹ́ ká sáré sọ àwọn nǹkan yìí ní kíákíá. Ìyí àkọ́kọ́ ń bẹ̀, àwọn kan wọ́n fi àtẹ̀jíṣẹ́ sí mi ní pé ẹ sọ wípé ẹ ya ẹyin. Bàbá, torí ọ̀rọ̀ yìí kò yé èmi gan fúnra mi, màá fẹ́ kẹ́ bá mi tọ̀nà sí bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀, torí mi ì gbọ́rú ẹ̀ rí.
Nínú that is spiritual aspect of my life. Nígbà tí ogun dé, ìgbà tó ogun dé nígbà yẹn. So Mùsùlùmí ni mí, àmọ́ ìrìn àjò gbé mi one way or the other débi tí mo ní àwọn pásítọ̀ tí mò ń lọ sí church wọn lọ ṣe prayer, ṣe deliverance. So ní gbogbo àwọn àkókò yẹn, kì í ṣe inú ojú ayé, inú ìran ni ó ti ṣẹlẹ̀. Nígbà tí ogun sì bẹ̀rẹ̀ sí ṣẹ́ ni, èmi ò mọ̀ pé ìṣẹ́gun ni. So ojú ìran ni mo ti rí i pé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé okay, mo ń ya ẹyin. Ìgbà tí ilẹ̀ mọ́ tí mo lọ bá pásítọ̀ yẹn, pásítọ̀ yẹn ló wá tú mi lẹ̀ pé àà, wọ́n máa fọ́ tán náà ní lágbára Ọlọ́run. Ìgbà yẹn ni mo mọ̀ pé àwọn ọ̀tá ló ń fọ́ yẹn. So bí yẹn ṣe ṣẹlẹ̀ nìyẹn. No, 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 no.
Bàbá, mo tún ní ìbéèrè míì tí mo tún fẹ́ béèrè. Mo tún ní àtẹ̀jíṣẹ́ kan tí àwọn èèyàn fi yé wa ní pé ẹ ní ọ̀rẹ́ yín kan tímọ́tímọ́ tó jà yín ní olè.
Ah, àwọn yẹn ti di ọ̀rọ̀ ìgbàgbé. Kò ń ṣọ̀rẹ́ tímọ́tímọ́ o. Kò ń ṣọ̀rẹ́ tímọ́tímọ́. Àwọn ọ̀rẹ́ tí orúkọ gbé wá ni. Ó ń ṣẹlẹ̀ sí gbogbo entertainers. Oríṣiríṣi èèyàn ló máa wá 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 láti bá wa mọ̀ wá, láti wá bá wa ṣe. Ẹni rere máa wá tó fẹ́ ṣoore fún ayé wa. Olè máa wá, ọ̀daràn máa wá, 419 máa wá, apàyàn máa wá, ajínigbé máa wá, alákòóbá máa wá, abaniláyéjẹ́ máa wá. Ẹni tí wọ́n dìdí dẹ pé lọ gbé ṣubú, ó máa wá. Àwọn alábòsí wọ́n máa wá. Àwọn èèyàn kéèyàn wọ́n máa wá. Ìyẹn general nínú ayé entertainer. Ṣó ti yé? So ẹni tá a pàdé lórí ìrìn tó di pa bẹ̀rẹ̀ sí súnmọ́ra wa ni. A ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. At the end of the day, a dẹ̀ padà rí pé ah, ẹni yìí, so iṣẹ́ ká lùyàn ní jìbìtì ló ń ṣe. So a dẹ̀ dúpẹ́ ìgbà tá a ké gbàjarè, àwọn ọmọ aráyé dìde lọ́tùn lósì. Ẹni tó ní òun ò ṣe bẹ́ẹ̀, ó ṣe èèyàn á ṣe, ṣé èèyàn á máa san gbèsè tí kò jẹ? Kò possible. So torí pé ó jẹ gbèsè yẹn, ó sì san pátápátá, kò kú kọ́bọ̀.
Ẹni ẹlẹ́sàn tán.
So
Ẹ ṣeun gan.
bóyá jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan. Bàbá, torí àkókò, mo fẹ́ bèèrè pé ǹjẹ́ ẹ lè fẹ́ eléré orí ìtàgé bíi tiyín?
Eléré orí ìtàgé ni mo fẹ́ sílé báyìí.
Tó jẹ́ ìyàwó ilé.
Tó jẹ́ ìyàwó ilé mi. So kádàrá ni, ètò ni, Ọlọ́run ló ní. Mo máa ń sọ, èmi náà pẹ̀lú ẹni tó ti lérí rí pé mi lè ṣe. Mo tẹ̀ pẹ̀lú ẹni tí ò tiẹ̀ fẹ́ ṣe. Ṣùgbọ́n kádàrá sọ pé ó sì máa wáyé bẹ́ẹ̀, pé ó máa fẹ́ léré ẹgbẹ́ ẹ̀ torí ètò ni. Ọ̀pọ̀ nǹkan tí ìrìn àjò táwa ẹ̀dá ń rìn ti wà nínú àkọọ́lẹ̀. Èyí tí ò sí nínú àkọọ́lẹ̀ tá a máa ń ṣàfọwọ́fà wà. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé ó ti wà ní kíkọ. Tó o bá wo bí tó o ti ń bá bọ̀, tó o bá wo bí tó o dé, o ní láti máa mọ̀ pé so èmi rírò, ọmọ ní rírò ń tènìyàn, ṣíṣe ń tọlọ́run ọba. So ẹ̀dá ní láti máa mọ̀ pé so èmi kàn ń sọ tèmi ni, Ọlọ́run ní nǹkan tó kọ ọ́ lẹ̀ lápá abẹ yẹn.
So bí ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan, bàbá. Ìjọ́ wo nínú yín dùn jù láti ìjọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Kò síjọ́ tínú mi ò dùn. Wẹ̀rẹ̀ ìjọ́ kan nínú ẹ̀dá dùn jù, irọ́ ni, kò sọ̀rọ̀ mẹ́, fallacy ni. Wípé mo jẹ́ oní tíátà, inú mi dùn. Kò dẹ̀ sí ní tó múnú mi dùn ńbẹ̀ tó kọjá pé àwọn tó wà lára mi, mo láǹfààní àti máa display ẹ̀ sí ayé. Ọlọ́run ò jẹ́ kó kú mọ́ mi lára. Ọlọ́run ò jẹ́ kí n máa lọ lò fi kangi. Ọlọ́run ò jẹ́ kí n máa lọ lò fi dé boat. Ṣó ti yé? Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan, bàbá. Kó tó dín pé mo yọ̀ǹda yín kẹ́ ẹ tó máa lọ sà, ǹjẹ́ ẹ lè bá wa sọ ìdojúkọ tí ẹ bá pàdé nínú iṣẹ́, nínú ìrìn àjò yìí, tó yẹ pé ẹ lè ever gbàgbé láyé?
Gbogbo problem, èmi ò kà sí problem. Àdójúkọ kan ṣoṣo tèmi believe pé mo ní, financial àdójúkọ ni o. Gbogbo whatever whatever tó ń kó lè ṣẹlẹ̀, owó ló máa bí. So torí pé iṣẹ́ tá à ń ṣe yìí nílò owó, kò ń ṣàwọn owó díẹ̀ o. Àwọn èèyàn tó rówó lò wọ́n l'opportunity, ìrìn àjò wọn yẹn yá, wọ́n á sì máa mọ̀ ọ́ ṣe. Ẹni tí ò bá rówó, tí ò ríran lọ́wọ́, tí ò rówó, kò ń ṣòwò pé kàn gbà kàn ṣe fíìmù kan là ń sọ. Bó ṣe gba eléyìí tó ṣe fíìmù eléyìí, kó tó ṣe yẹn tán, ó tún ti rówó, ó tún ti ṣe míì. Kó tó ṣe yẹn tán, ó ti rówó, ó tún ti ṣe míì. Láwọn oore àtọ̀dọ̀ Ọlọ́run wá, tàbí ṣe ni kọ́ńbọ́ọ̀kì kan dé síbi sínú sọ́wọ́ ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ tó ń yọ, tó ń dára, tó hùn wípé òkè ọdún fẹ́ yípo, ó decide pé láti bẹ̀rẹ̀ ọdún yìí, tó bá fi máa di December, mo fẹ́ ka fíìmù tí mo ti yà kó pé 10, tí gbogbo ẹ̀ sì ti jáde. Owó wà nílẹ̀ tó fi ń ṣe nìyẹn. So kí ni mò ń sọ ń bẹ̀ ni pé financial challenges nìkan ni mo rí bí problem láyé. Ṣó ti yé? So bó ṣe rí nìyẹn. But lẹ́yìn yẹn, Ọlọ́run ò jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wa. Kì í ṣe pé a ò rí ìrírí o, kì í ṣe pé àwọn nǹkan ò ṣẹlẹ̀ o, but àwọn tó jẹ́ kéèyàn dàgbà sí, àwọn tó jẹ́ kéèyàn strong sí, àwọn tó jẹ́ kéèyàn dọkùnrin sí, kéèyàn gbọ́n sí ni wọ́n. So bó ṣe jẹ́ nìyẹn.
Nínú àwọn àtẹ̀jíṣẹ́ tí mo rí, mo rí ìbéèrè kan tí àwọn èèyàn fi yé mi ní pé wọ́n ní Mr Portable, wọ́n ní wọ́n tètè bímọ, ní pé ìgbà tẹ́ bímọ, ìgbà kékeré ni. Bàbá, ṣé lóòótọ́? Nítorí nǹkan yẹn kò yé mi.
Ẹ mọ̀ pé gangan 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 ọmọkùnrin bóyá bómi mọ̀, bóyá ròrí mi yẹn, bóyá ó múnádóko, bóyá kò múnádóko, bóyá nítorí pa tètè fọmọdé ṣe lèmi ṣe ń wò pé bóyá ó wrong, bóyá nítorí àìwá a tètè wà okay financially, àwa ń believe pé bóyá nítorí pa ti tètè lọ ṣe nǹkan báyìí ló jẹ́ kí financial as life wa kó wọ́lẹ̀, bóyá òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀. So fine, láyé látijọ́ tá láyé ti dáyé náà, àwọn àgbàlagbà míì náà, wọn bá bá ṣẹ́ ìgbà tán bí àkọ́bí wọn náà bí 22, bí 23 náà ni. But ìgbà èmi jẹ́ nìkan tí mò ń wò pé torí pé a ti lọ fi around 23 years of age lọ máa bímọ yẹn, pé bóyá ó affect, ó lè máa affect mi mọ̀. But èmi ni mo gbé sínú brain mi bẹ́ẹ̀ pé ó affect. So èmi á máa sọ fún àwọn èèyàn pé ó yẹ kọ́mọkùnrin pé tó ọmọ 30 ọdún kó tó bẹ̀rẹ̀ sí bímọ. Tó ti yé? Bóyá nítorí difficulties táwa ní ló jẹ́ ká máa ro rí bẹ́ẹ̀ o. Bóyá normal time tó yẹ kéèyàn bẹ̀rẹ̀ nìyẹn, bóyá by 25 years of age ó yẹ kó ti bẹ̀rẹ̀ bóyá. So n tó ṣẹlẹ̀ nìyẹn, kò ṣe pé ní.
Ẹ ṣeun gan, bàbá. Kó tó dín pé mo yọ̀ǹda yín kẹ́ ẹ tó máa lọ, ẹ sọ pé ọmọkùnrin gẹ́gẹ́ bíi tiyín kó tó bí ọmọ 30 ọdún kó tó bímọ, kó tó bẹ̀rẹ̀ sí ń bímọ. Bàbá, kí ni ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Mo lérò pé a ti láǹfààní àti ṣi a ti mọ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ owó dáadáa, a sì ti máa rí níwọ̀nba, because a ti máa ìwé ló fẹ́ kà, Ó ti ṣe tán, ó fẹ́ wáṣẹ́ ni, ó ti ríṣẹ́, iṣẹ́ ló lọ kọ́ ni, ó ti rí kọ́ṣẹ́ yẹn, ó ti ń ṣe é, ó dẹ̀ ti ṣe for years. Tó bá yẹ kó fẹ́ máa lówó ń pamọ́, ó ti mọ owó fi sí pamọ́. So débi pé tó bá fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò pé à ń fẹ́yàwó, à ń bímọ, kò ní le koko, kò ní le koko. Bóyá mo rò bẹ́ẹ̀ pé ó lè má le koko pé torí pé ó ti lówó nípamọ́, iṣẹ́ ti wà lọ́wọ́ ẹ̀ dẹ̀sì, kò ń ṣòwò rẹpẹtẹ, but at least á tó máa lè fi feed ara ẹ̀ àtìyàwó àtọmọ, tí ò ní máa tọrọ owó kiri kó tó di pé ìyàwó jẹun, ọmọ jẹun ńlé. So pé kíṣẹ́ lè ti wà lọ́wọ́ dáadáa ni mo ṣe má bá yẹn wá o. Ẹni tọ́lọ́run bá tètè kẹ́, kò sí láìfì ń bẹ́ o.
At a time, mo rí nígbà kan tí àwọn èèyàn fi ń yé mi ní pé ó ní àwọn ibi tó lè fi yín sí, bí a torí height yín, ní pé ó lójúṣẹ́ tó lè pè yín sí. Ṣé height yín yìí, ṣé kò kí ń ṣe challenges fún yín ní location àbí tó bá pè yín fún iṣẹ́?
Ara fallacy, ìsọkúsọ lásán. Kí ló ṣe height? Irú height wo ni mo ní? So ọ̀rọ̀ tíátà ni, ọ̀rọ̀ tíátà. Èmi náà sì ni mo sọ, because iṣẹ́ wa, a máa ní bẹ̀rẹ̀ tọ́mọ bá ṣì kéré, ó ṣeé ṣe ọmọ tó bá kéré fún role kan kéré fún ni now. Kò ń sọ̀rọ̀ height. Tójú ẹ bá ṣì kéré fún role, ó kéré fún ni. So but by the time tó bá dàgbà, tó mature, tí wọ́n ti mọ̀ pé, ah, age ó ti ojú ẹ̀ sọ pé age ẹ̀ ti tó báyìí. So kí ló ní ṣe pẹ̀lú height? Kò ní nǹkan kan ṣe pẹ̀lú height. So bóyá jẹ́ nìyẹn.